أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء وسيد المرسلين، وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين. والسلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala àti ṣíṣe assalatu fún annabuwa Muhammad sallallahu alayhi wa alihi wa sahbihi wa sallam, abẹ́lọ́wọ́n ọba fún gbogbo àwọn ará ilé òjíṣẹ́ Ọlọ́run àti àwọn sahaba annabuwa Muhammad àti gbogbo al'umma nabi lápapọ̀, kọ́lọ́n kó ṣe ìkẹ́ àtìgẹ́ rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa, kó sì má dáwọ́ ìkẹ́ náà dúró lórí al'umma títí dijọ́ gbẹ̀ndé alqiyama. Níwọ̀n bá àsìkò díẹ̀, insha Allah ta'ala, so ọ̀rọ̀ nípa àwọn tí wọ́n já wọn àìmà, àwọn imams àti àwọn tí wọ́n já wọn bàbá ní rọ́bítọ̀. Mo bẹ̀ lọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala, gbogbo àwọn àìmà náà àti àwọn bàbá bàbá náà, kọ́lọ́n dákun kó jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wọn kan tán sórí orí ọlọ́lá ilaha illallah. Àwọn tí wọ́n ti lọ pàdé Ọlọ́run nínú àwọn mùsùlùmí, Ọlọ́run kó bá ní ṣe àforíjì fún wọn. Àwọn náà tí a kù tá ń tọrọ fún wọn, Ọlọ́run kó jẹ́ kí àtibọ̀tán tiwa náà kó dáa. Mo gbọ́ ọ̀rọ̀ ìkan nínú àwọn àfà tó jẹ́ ọmọ ìyá wa tí ọmọ ìyá wa yìí sọ nípa rọ́bítọ̀. So mo wá fẹ́ sọ ọ̀rọ̀ eléyìí gẹ́gẹ́ bí àkíyèsí àti àtúnṣe fún ọ̀rọ̀ yẹn. Òun náà ni wípé àwọn bàbá tí wọ́n ń bẹ ní inú rọ́bítọ̀ yẹn, ṣùgbọ́n kí n pè ní ti Yorùbá torí ẹlòmíì, rábítà, ó dàbí pé yẹn ni tí ó gbajúmọ̀ lẹ́nu tí wọ́n ń pè rábítà. So àwọn bàbá tí wọ́n ń bẹ nínú rábítà yẹn, nínú ọjọ́ orí bákan náà kọ́ ni wọ́n rí. Àwọn tí wọ́n já wọn tí wọ́n ń bẹ nínú rábítà yẹn, àwọn míì ń bẹ tí wọ́n jẹ́ dèdè irú wa yìí náà lọ́jọ́ orí, àwọn míì ń bẹ tí wọ́n jẹ́ gbọ́n, àwọn míì ń bẹ tí wọ́n jẹ́ bàbá. So kódà tó já sí pé ọ̀nà ìjẹ́ bàbá wọn tún jìn dáadáa, ló fà á tó fi já sí pé fil umri laysu ala mustawan wahid, nínú ọjọ́ orí wọn ò sí ní déédéé kan náà. So tó bá rí bẹ́ẹ̀, mo rò wípé a nítorí ẹrú kan, bí Yorùbá ṣe máa ń sọ, Yorùbá ní ẹrú kan ní mú ní bú ìgbà ẹrú, òwe ni mo pa o. Mi pé àwọn bàbá wọ̀nyí ní ẹrú. So a nítorí ẹnìkan tó ń jẹ́ olùdá ẹ̀sìn rú tó ń bẹ nínú wọn, tó sì já sí wípé ní déédéé báwọn ṣe rí àti bí wọ́n ṣe mọ, kò sí ọgbọ́n tí wọ́n lè dá láti fi yọ ẹnìyẹn lẹ̀. So àwa nítorí ẹnìkan yẹn táwa dá sí mọ̀ pé yóò máa bẹ́nu ẹni tí ò ní bá lọ nínú àwọn ìròrí rẹ̀ míì, tí ó sì ní gbà àwọn ọ̀rọ̀ míì tí ń sọ jáde lẹ́nu, ká wá torí tiẹ̀ ká máa wá lálàsẹ gbogbo àwọn bàbá yẹn. Torí pé tí wọ́n bá sọ àwọn bàbá yìí nínú ojú screen, téèyàn bá rí ẹ ra àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà tí ọ̀pọ̀lọpọ̀ ti wewu, tẹ́lòmíì ti dàgbà tó ògóńgó kan. So láwọn tó já sí pé wọ́n dìsáàfù al-ikram wal-ihtiram gẹ́gẹ́ bí Islam ṣe kọ́ wa. Ṣùgbọ́n tí mo gbọ́rọ̀ tí ọmọ ìyá wa yìí ń sọ, mo wá rí àwọn ọ̀rọ̀ kan ń bẹ̀ tó já sí pé àwọn gbólóhùn yẹn ó dáa tọ́mọ ìyá wa yìí bá lè máa jùrú àwọn gbólóhùn bẹ́ẹ̀ lẹ̀ nígbà tí àáfàá bá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn rọ́bìtọ̀. Kì í ṣe nǹkan tí mò ń sọ ni pé kí ọmọ ìyá wa yìí kán má ní ìyapa pẹ̀lú wọn. Kì í ṣe pé tí mò ń sọ ni pé tí wọ́n bá ti sọ ká gbà á, torí pé nínú àwọn ọ̀rọ̀ míì ń bẹ tèmi náà ó padà wá sọ̀rọ̀ lórí ẹ̀, ó lè má jẹ́ jòkó yìí. Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀ tó jọ́rọ̀ ẹ̀sìn tí ò lọ, tèmi náà ó padà wá sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n èyí tí mo kọ́kọ́ fẹ́ àdírẹ́sì ni wípé èèyàn lè yapa wọn nígbà tá a bá rí i pé bóyá nǹkan kan tí wọ́n sọ Èèyàn rí ojúpọ̀nà àti yapa wọn lórí ẹ̀ tí ò bá tọ̀nà tó, ṣùgbọ́n kì í ṣe pé kéèyàn má wàá ṣàpọ́nlé ọjọ́ orí má àwọn bàbá yìí lára. Nínú ọ̀rọ̀ tí àfáà sọ, kí n mú mélòó kan jáde ńbẹ̀ tí mo rí pé ọ̀rọ̀ yìí ó ju ẹnu ọmọdé lọ sáwọn àgbàlagbà. Kò sírú ìfọ́ ìsì, kò sírú rọ́dù, kò sírú ọ̀rọ̀, kò sírú gbónára àbí tara tíyẹn lè sọ pé òun ní lórí ẹ̀sìn Ọlọ́run, ó ju ẹnu ọmọdé lọ sírú àwọn bàbá yìí. So nínú ẹ̀ ní gbólóhùn tí àfáà náà sọ pé kò sí ẹnì kankan tí wọ́n bí dáa nínú rọ́bítọ̀, kò sí ẹnì kankan tí wọ́n bí dáa nínú rọ́bítọ̀. Gbólóhùn yìí ti tóbi jù fúnrú àwọn bàbá yẹn látẹnu irú ọmọ ìyá wa tá à ń sọ yìí. Torí pé tá a bá sọ eléyìí, àwọn èèyàn tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ yẹn, àwọn èèyàn máa rò wípé ó dàbí wípé súnà tí à ń pèpè sí àti súnà tá a la gbọ́ yé, ẹn tí ọmọ ìyá wa ṣeun ara súnà náà ni súnà náà ló bí yẹn. Rárá, súnà kan ló bí yẹn, màá sì padà má wọn tọ́ka kan wá. So ìsọ fún àwọn bàbá yẹn pé kò sí ẹnìkan tí wọ́n bí dáa nínú rọ́bítọ̀, ìntàfà fẹ́ sọ ni wípé tó lè tako ẹni tó jẹ́ olùdẹ̀sìnrú yìí. Tèmi náà gbà pẹ̀lú àfa pé olùdẹ̀sìnrú ni ẹni tí wọ́n fi ṣiṣẹ́ àmà nìyẹn. Ṣùgbọ́n ẹ̀ wá sọ pé kò sí ẹnìkan tí wọ́n bí dáa nínú rọ́bítọ̀. Ẹni tó bá jẹ́ Yorùbá ó mọ̀ wípé gbólóhùn yẹn èébú ńlá ni fún àgbàlagbà. Àgbàlagbà tiẹ̀ lè sọ wípé wọn ò bí ọmọdé dá, ṣùgbọ́n kọ́ ọmọdé ó sọ pé wọn ò bí àgbà dá, kì í tún wá ṣe àgbà díẹ̀díẹ̀, àgbà tó já sí pé dèdè ọjọ́ orí bàbá tó bí yàn ń bẹ ń bẹ, kódà lè rẹ́ lómi inú wọn tí ó máa jẹ́ bí ẹ̀gbọ́n fún bàbá èèyàn nínú wọn níbi táwọn bàbá yẹn ti dàgbà dé. Kéèyàn kàn wá sọ̀rọ̀ jáde lẹ́nu kó wá ní kò sí ẹnìkan tí wọ́n bí dá nínú rọ́bítọ̀, ọ̀rọ̀ yẹn tóbi jù. Èyí òun kò bá ìlànà súnà mu láti pẹ̀rú ọ̀rọ̀ yẹn. Kò sírú ìgbónára téèyàn lè sọ pé òun fẹ́ gbé wá, kò sírú ìtara téèyàn lè fẹ́ nífẹ̀ẹ́ sìn. Ọ̀rọ̀ yẹn tóbi jù láti sọ pé kò sí ẹnìkan tí wọ́n bí dá nínú rọ́bítọ̀. So bákan náà, gbà tí ọmọ ìyá wa yìí tó ń sọ̀rọ̀ lọ ní àárín kan, ọmọ ìyá wa yìí ní ya ayyuhal ghafala àbí ayyuhal ghafala, ìkànnì gbọ́lọ̀ méjèèjì yẹn, bóyá ya ayyuhal ghafala àbí ayyuhal ghafala. So tí àfa tú ntí àwọn tú ghafala sí, ṣùgbọ́n tá a bá tú ghafala nínú táàtù sí náà ni pé ẹ̀yin òpònú sóyé sínú tẹ́sùn táàtù sí náà ni pé ẹ̀yin alásùnpìyè, léyìí tó jásí pò ń lò lọ pẹ̀lú ìtumọ̀ tí àfa gbà lérò bí àfa ṣe gbé Yorùbá ti àfa kalẹ̀. Ní ìrántí bá àfa ṣe gbé Yorùbá kalẹ̀, àmọ́ bí alásùnpìyè. So a rí i pé òpònú òun tún wúwo, so alásùnpìyè bí ẹni tó gbàgbéra. Ṣùgbọ́n yìí náà ní gbólóhùn yẹn kéèyàn lò láti fi bárú àwọn bàbá yẹn wí. No, kò lọ, torí pé àwọn bàbá yìí náà ni bàbá wa náà ni wọ́n nínú Islam. A lè yapa wọn níbi àwọn nǹkan míì tí wọ́n ń sọ, a lè yapa wọn níbi ìlànà míì tí wọ́n rìn, ṣùgbọ́n kò sí bá a ṣe fẹ́ kó wọn dànù. Àwọn bàbá tí wọ́n ṣáájú nínú Islam fún wa ńlẹ̀ Yorùbá náà ni. So tá a bá ra àwọn àṣìṣe wọn, ọ̀tọ̀ ni pé à ń sọ̀rọ̀ lórí àwọn àṣìṣe tí àwọn bàbá yẹn ṣe láti pàkíyèsí pé eléyìí ò lọ, eléyìí ò lọ, ọ̀tọ̀ nìyún. Ọ̀tọ̀ wá ní ká máa wá perú àwọn bàbá àgbàlagbà wọn ní gọ́fàlà. Subhanallah. So ẹni tí ó bá gbọ́rọ̀ eléyìí náà sì yóò mú un dání wípé ah, àwọn alùsùnà yẹn àṣà ni wọ́n, àwọn alùsùnà yẹn ah, kò sẹ́ni tí wọn ò lè bú, kò sẹ́ni tí wọn ò lè sọ̀rọ̀ sí. Eléyìí ìṣara súnà. So àáfàá tí ó sọ̀rọ̀ ìwà ara tàfà àlàfà wù ìṣara súnà nìyí o. So láti sọrú gbólóhùn yìí fún àwọn bàbá yẹn. Nínú ọ̀rọ̀ tí mo tún mú jáde nínú ọ̀rọ̀ tí àáfàá sọ, torí pé téèyàn ò bá máa wọn àtọ́ka wá ń gbà mí, àwọn míì lè máa sọ rò pé bóyá èèyàn kàn fẹ́ jáde tapọ̀ ọmọ yẹn lásán lọ. Téèyàn bá rí nǹkan tó máa yá wa bá ṣe tí a rí pé eléyìí ò dọ́gba nìyí, èèyàn lè pàkíyèsí lé nǹkan yẹn lórí, torí kẹlòmíì má bàa kọ́ sí, because yóò dọ̀la á padà rẹ lòmíì tí ó kọ́ sí irú ahọ́n yẹn tí ó máa fi bá àwọn àgbàlagbà wa nínú Islam sọ̀rọ̀. So yìí kò sírú bí wọ́n ṣe lè jẹ́, wọ́n lè jẹ́ súfí, wọ́n lè jẹ́ òǹbídíà, wọ́n lè jẹ́ kinní kan, wọ́n lè jẹ́ kinní kan ní, ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà ní kò ń ṣe wípé kéèyàn wá ṣe kíni ká wá wọ́ wọn lẹ̀ báyẹn ká máa pè wọ́n ní alásùnpìyè.
Alásùnpara, irú àwọn bàbá àgbàlagbà yẹn, ọ̀rọ̀ yẹn ti tóbi jù, ọ̀rọ̀ yẹn ti tóbi jù. Bíi tàkọ́kọ́ náà ni pé kò sẹ́nìkan tí wọ́n bí dáa nínú rọ́bìtọ̀ pẹ̀lú irú àwọn bàbá àwọn kéèyàn sọ gbólóhùn yẹn, ọ̀rọ̀ yẹn ti tóbi jù. Ọ̀rọ̀ tí ò gba ẹnu ọmọdé láti sọ ni. Kò sírù tara tíyẹn lè nífẹ̀ẹ́ sí Ọlọ́run ọba. Àwọn bàbá yìí wọ́n yìí ṣe tó ká wá torí ẹnìkan sì ká sọ pé torí pé ẹni yẹn sọ̀rọ̀ kan, wọn ò sọ̀rọ̀, ká wá bẹ̀rẹ̀ sí ní bú wọn pẹ̀lú irú ebú yìí. Ṣé téèyàn bá wà níwájú àwọn bàbá wọn, téèyàn bá pàdé wọn wọ́nà wọn ní sẹ́nu èèyàn gbà àti sọrú ọ̀rọ̀ yẹn sí wọn? At least èèyàn ó tiẹ̀ kọ́kọ́ wò ó pé ṣé tí mo bá wà níwájú àwọn bàbá yìí, ṣé ẹnu mi gbà kí n pàdé irú àwọn bàbá yìí, máàmù bóyá máàmù Jẹ̀bú ni, bóyá máàmù míì mọ wọn o, bóyá máàmù Ẹ̀gbá ni, bóyá máàmù ibìkan ni, pé àti ẹ̀ pàdé wọ́nà wọn, ṣé irú ọ̀rọ̀ yìí mo lè máa fi àdírẹ́sì wọn? Then àwọn ọmọ tí wọ́n bí, tí wọ́n bá ń gbọ́rù nǹkan báyẹn téèyàn fi àdírẹ́sì wọn, ojú wo la fẹ́ kán máa fi wo àwọn tí wọ́n ń ṣe súnà? Bẹ́ẹ̀ sì ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tẹ́ ẹ rí wọn ní, ó fẹ́ ẹni tí ò ní láwọn ọmọ tí ń ṣe súnà yóò wọ́n nínú wọn, because Yorùbá ní ká ti bí ìṣáná ká kíyèsí ogun ládùúgbò táwa wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n já wọn àfa oúnjálà bí àwọn tí wọ́n tiẹ̀ tó yẹ pé àwọn náà dàgbà, wọ́n jù wá lọ lọ́jọ́ orí dáadáa, wọ́n lè má bí wa lọ́mọ, ṣùgbọ́n wọ́n jìnnà á jìnnà sí wa dáadáa. Nígbà táwa ń ṣe dáwà súnà ní tá à ń pèpè, wọ́n ń gbógun tì wá, ṣe gbá ṣàwo ní, but pẹ̀lú wípé a máa fi ahọ́n tó le tó burú fi bá àwọn bàbá yẹn sọ̀rọ̀. Àì mo fẹ́ lè sọ pé kò sí kan nínú àwọn àlùfáà yẹn tí ò láwọn ọmọ tí ń ṣe súnà lọ́kùnrin lóbìnrin. Èyí tó bá ní tó kéré jù ní bóyá ó ní méjì láwọn ọmọ tó jáde nínú wọn tí wọ́n ń ṣe súnà. Torí wípé tẹ́ báyìí pé ńgbà tá à ń bá àwọn bàbá wọn sọ̀rọ̀, bá ṣe ń gbé wọn, táwa náà ń gbé fún wọn, tá à ń lórú àwọn àlùfáàzù pé wọn ò bí wọn dá kìnní kankankan fún wọn, ṣérú àwọn ọmọ yẹn ó lè súnmọ́ wa? Wọn ò ní lè súnmọ́ yẹn. Lẹ́yìn náà nípa bàbá yẹn náà ò ní rí, àwọn ní rí ẹ̀kọ́ ládàbí, wọn ò ní rí lára wa gbèǹlé pé àwọn ọmọ wọn ò lè sọ pé yẹn lẹ́kọ̀ọ́. So àwọn nǹkan yìí jẹ́ nǹkan tí yẹn gbọ́dọ̀ máa ronú sí nígbà tí yẹn bá ń sọ̀rọ̀. So yìí máa sọ pé àwọn bàbá òun gáfálà ni wọ́n, àbí kò sẹ́ni tí wọ́n bí dáa nínú wọn, ó burú nínú ọ̀rọ̀. So nínú ọ̀rọ̀ tí mo tún yọ jáde nínú ọ̀rọ̀ ọmọ ìyá wa ni pé àwọn èèyàn mọ̀ wípé ẹ síríọ̀sì rárá àti rárá. So àwọn èèyàn mọ̀ wípé ẹ síríọ̀sì rárá àti rárá nínú gbólóhùn táfà lónìí yẹn. Àwọn bàbá àgbàlagbà yìí, kéèyàn máa sọ pé àwọn bàbá yìí ò síríọ̀sì. Èèyàn tiẹ̀ gbọ́dọ̀ wo nǹkan kéèyàn tó sọ ọ́, kéèyàn wà bá tó yẹ pé ọmọ wọn míì ti bí ọmọ tó já pé bóyá nínú àbá yẹn, ọmọ ẹlòmíì ti bímọ tó ti ń bímọ, ọmọ ẹlòmíì nínú wọn ti bímọ tó ti ń bímọ. Kò síbi tẹ́ ẹ fẹ́ kó wọn sí, àwọn náà ni wọ́n jẹ́ bàbá àgbàlagbà nílẹ̀ Yorùbá nínú Islam. A sọ pé kéèyàn má khalafa wọn, ká má yapa wọn, àwọn tá a bá rí pé kò lọ ká má takò, báwa ṣe máa àwa náà ń ṣàtakò àwọn nǹkan wọn, ṣùgbọ́n kì í ṣe pé ká máa sọ pé wọn síríọ̀sì ẹ́n, àbí ká máa pè wọ́n ní gọ́fálà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan tí àwọn gbólóhùn tí ò bá mu kéèyàn máa sọ sírú àwọn bàbá yẹn, àbí ká máa sọ pé wọn àní kan ṣe. Tòyẹn náà jẹ́ nínú gbólóhùn kan, gbólóhùn yẹn burú láti pè jáde sírú àwọn bàbá àgbàlagbà yẹn. Ẹni tó sọ̀rọ̀, ọmọ àyà wa nínú súnà ni, onígbìyànjú ni, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ yẹn burú láti sọ sírú àwọn bàbá yẹn. So kí n mú kan sí wa, nígbà tá a bá sọ̀rọ̀ débi kan bá di ẹ kóra yín kó ń bí, ẹ kóra yín kó ń bí, get out, get out from here, get out from here, bí eléyìí bó ṣe sọnù gbólóhùn yẹn, ṣé ọmọdé irú éèjì wọn, kódà irú éèjì mi, ṣé yẹn lè máa fi àdírẹ́sì irú àwọn bàbá yẹn pé ẹ kóra yín kó ń bí, ẹ kóra yín kó ń bí, ẹ kóra yín kó ń bí, torí ẹnìkan tí ń bẹ láàárín wọn tó já sí pé àjọgbà wọn pé olùdá ẹ̀sìn rú ni, ká fi máa wá lálà sí àwọn bàbá yẹn? Ibò tá a bá fẹ́ àdírẹ́sì wọn pé kán má da pé kò dá bí ẹni yìí ṣe ń sọ̀rọ̀ tí wọ́n dákẹ́, bó ṣe ń sọ àwọn ọ̀rọ̀ tí ń dẹ̀ ẹ̀sìn rú tí wọ́n dákẹ́, a lè sọ, ṣùgbọ́n kì í ṣe pé kéèyàn máa wá lálà sí wọn, kéèyàn máa bú wọn pé ẹ kóra yín kó ń bí, gbígbà téèyàn ń bá ọmọ sípín ní sọ̀rọ̀, irú àwọn éèjì àwọn bàbá yẹn.
Téèyàn ò bá sọ̀rọ̀, àwọn ẹlòmíì ó padà ló against gbogbo, ó padà fi ìròyìn gbogbo wa náà wípé ọ̀rọ̀ gbogbo wọn ti máa ṣe nu. So torí ẹ̀ ló fà á tó fi já sí pé mò ń pè ọmọ ìyá wa ìsákìyèsí. Tẹ́ ẹ bá fẹ́ àdírẹ́sì àwọn rọ́bítọ̀, àwọn arábítà, àbẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ kan nípa wọn ní láwọn nǹkan tẹ́ ẹ rí tí yóò lọ tí wọ́n ń ṣe, ẹ má lùrú àwọn gbólóhùn yìí pẹ̀lú àwọn bàbá yẹn mọ́, àgbàlagbà ni wọ́n. Ẹ má lùrú àwọn gbólóhùn yìí pẹ̀lú àwọn bàbá yẹn mọ́, àgbàlagbà ni wọ́n. Wọ́n dẹ̀ dàgbà tó lọ́jọ́ orí. Ẹnìkan tá a mọ̀ tó ń bẹ láàrin wọn tó ń ti sọ tẹnu ẹ̀ jáde tá a dẹ̀ ti yẹpẹrẹ, òun náà ni Felix of Nola, dẹ̀dẹ̀wúrẹ́ Agége. So òun ló yẹpẹrẹ ara ẹ̀ níláyé bá ṣe bí àmọ́ kún náà lé alẹ́ mọ́ yapẹ́ bọ̀tí àmọ́ pọ́n ilé bọ̀tí ńgbà tí èèyàn bá ti dóńdó pa àwọn sàábì ànábì ò ní kàrámà lójú òun ní, so lọ́dọ̀ tó òun náà lè ní kàrámà lọ́dọ̀ tiwa náà. Ṣùgbọ́n àwọn bàbá yìí wọn ò sọ̀rọ̀ jáde, ayẹ́sìn tá a sọ náà ní pé wọn ò takò ẹlòmíì sì ní kò gba tí ń sọ, ẹlòmíì ojo ni ò jẹ́ kó lè sọ̀rọ̀, ṣùgbọ́n kò gba nǹkan tí ń sọ. Kódà ọ̀pọ̀lọpọ̀ wọn ò bẹ lọ́wọ́ ọba pẹ̀lú tí ń sọ nípa àwọn sàábì òun káwọn ọmọ tàwọn náà ó máa sọ. Àwọn bàbá mi ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n jókòó tó já sí pé àwọn ọmọ wọn ń lò jáàbù, àwọn ìyàwó wọn oníjàábù ẹlẹ́hàá làwọn ìyàwó àwọn bàbá mi tí wọ́n já wọn láwà ní tí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹni yìí dẹ̀ tako láwà ní, ṣé wọ́n gba tí ń sọ ni wọ́n bọ́ aṣọ jìlbáàbù kúrò lọ́rùn àwọn ìyàwó wọn náà, bọ́ hijabu kúrò lọ́rùn àwọn ọmọ wọn pé ká má lò mọ́. But ẹlòmíì ò sọ̀rọ̀ torí ojo, ẹlòmíì ò sọ̀rọ̀ torí pé òun wò pé kí nǹkan má bàjẹ́ jìnnà àbí nǹkan kan ní táwọn lè máa sọ pé àwọn ń wò lọ́dọ̀ tàwọn tí wọ́n ní yìí. Ṣùgbọ́n ànítorí ẹni yẹn ní ká wá di òbẹ́ nìkan jà tọwọ́ bọ gbogbo ilé lójú no, ànítorí ẹni yẹn ká di òbẹ́ nìkan jà tọwọ́ bọ gbogbo ilé lójú. So ẹ jẹ́ kí n fún wa ní àwọn àhàdíìsì kan tá nàbí sallallahu alayhi wa sallam fi pè wá sí pàtàkì àwọn àgbàlagbà nínú Islam, kó máa jẹ́ ẹ̀kọ́ fún èmi, ìrántí fún mi àti fún ọmọ ìyá wa tí ó sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí nípa àwọn bàbá wọ̀nyí. Àwọn bàbá wa náà ni wọ́n, bí mi ti máa sọ, bàbá wa náà ni wọ́n. A lè rí wọn wípé wọn ò dọ́gba tó, wọn ò dúró déédéé tó láwọn agbègbè kan lórí ẹ̀sìn, ṣùgbọ́n bàbá wa náà ni wọ́n. Àwọn ọ̀rọ̀ míì náà ń bẹ tó wà ń bẹ̀ wọn náà tí ṣíàmánu wọn dáhùn, ṣíàmánu wọn tí wọ́n fi jẹ ṣíàmánu tó dáhùn. Pàtàkì jùlọ irú ọ̀rọ̀ ẹni tí ń ṣeré orí ìtàgé tí wọ́n ní kó máa ṣe bàbá aláwo, kó máa ṣe bàbá onífá, kó máa ṣe olóògùn, tí ń sọ̀rọ̀ kúfùrù lẹ́nu, tó ń sọ pé kò bà Ìsìláàmù jẹ́. Ìsọkúsọ ni ṣíàmánu sọ yẹn o. Ó ba ẹni yẹn tí wọ́n bá sọ fún un tó bá ṣe ń kọ̀ntínú, ó ba Ìsìláàmù rẹ̀ jẹ́ o. So yìí nínú nǹkan tí ò sí eré ń bẹ̀ wípé Ọlọ́run rà níyàn, eré lásán là ń ṣe, òun ni kéèyàn lọ máa fi kúfùrù ṣeré. In tí Ìsìláàmù yọ ọ́ lẹ̀ ní tí wọ́n bá tú láàsì èèyàn tí wọ́n jẹ́ èèyàn ń pa pé kéèyàn ṣe kúfùrù, ṣùgbọ́n pé èèyàn lèèyàn dìídì lọ finú fẹ́ dọ̀ ṣe kúfùrù, lọ ṣe ṣíríkù, ó wá ní eré lòún ṣe, Ìsìláàmù ẹ̀ máa bàjẹ́. So torí ẹ̀ bàbá tí wọ́n jù béèrè òun wá tí wọ́n kọ́ dáhùn béèrè fún ẹni tí wọ́n dáhùn fún bàbá ni wọ́n correct ọ̀rọ̀ tí èyí tí wọ́n ń pè ní chairman dẹ̀dẹ̀wúrẹ́, ọ̀rọ̀ tó yóò ń sọ ní tiẹ̀ ìsọkúsọ ni, ìsọkúsọ ni. Kò sí ọ̀rọ̀ eré níbi ọ̀rọ̀ ṣíríkù kúfúrù, lọ́ máa kí Ọbàtálá, lọ́ máa kí Ṣàngó, lọ́ máa gbókúta àkànlẹ̀ kò nítọ̀ ẹ̀yin òṣè, ẹ̀yin rúnmọlẹ̀, òun ti wá bọ yín o, òun ti wá ṣe kinní kan fún yín o, òun ní kẹ́ máa tì lẹ́yìn o, òun ò lẹ́lòmíì tó ń gbára lé ẹ̀yin ní o, kó máa wá sọ gbogbo irú àwọn ọ̀rọ̀ kúfúrù ṣíríkù yẹn jáde lẹ́nu, káwa ní eré làwọn ń ṣe. Ìsọkúsọ ẹni tó bá sọ pé kò bà Ìsìláàmù ẹni yẹn jẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n sọ fẹ́ nìyẹn tó mọ̀, ìsọkúsọ rẹ̀ nìyẹn sọ. So torí ẹ̀ bàbá tí wọ́n dá fatuwa tí wọ́n mú dájọ́ yẹn wá lákọ̀ọ́kọ́, bàbá correct, ṣùgbọ́n púrúfù rẹ̀ mi náà ò ní kó wá. Ṣùgbọ́n tí ṣíàmánu wọn dẹ̀dẹ̀ rẹ̀ ń ní tó bá wá gbọ́n tí mo sọ yìí, tó bá wá sọ ọ̀rọ̀ lé lórí, kó mẹ́rin ẹ̀ wá ká wá kẹ́rì jáde fún un. Ṣùgbọ́n bó náà ti sọ ohun tí kan má ta máa ta mọ̀ ẹ́ ṣé àdámọ̀ ẹ́ wọ́n ṣe kinní kan, gbogbo kinní pátápátá làá fà nádà fún gbogbo ẹ̀, la máa tú díẹ̀, la máa tú yẹ́bẹ̀yẹ̀bẹ̀, la máa gbádànù fún. Ṣùgbọ́n bó ti sọ ọmọ nìyẹn, àwa náà sọ bẹ́ẹ̀. Kí wọ́n padà síbi lẹ́yìn náà ni pé kí n tó ka àwọn àhàdífì yìí, màá fẹ́ kí àwọn bàbá wọ̀nyí náà kán dákun torí tọ́lọ́hun. Àwọn nǹkan kan bẹ tí dẹ̀dẹ̀wúrẹ́ ṣáàmánù yìí ti ń sọ tẹ́yìn náà ò gbà, tọ́pọ̀lọpọ̀ yìí náà ò ní gbà pẹ̀lú ẹ̀.
Ẹ má jẹ́ kó kó ìbẹ̀rù àbí nǹkan kan sí yín lẹ́mìí. Ẹ rí i pé ńgbà wọn béèrè béèrè náà, kò jẹ́ mufti ó sọ̀rọ̀, òun náà ló sọ̀rọ̀. Ó ní tó ń bá sọ̀rọ̀ tán, mufti ó sọ. Mufti ní tó bá ti sọ̀rọ̀, kò sọ̀rọ̀ mọ́, ó ti sọ̀rọ̀, ó sọ̀sọ́kùsọ̀. Ṣé ẹ̀sìn nìyẹn? Síbẹ̀ tí máa ṣẹ̀sìn ńlẹ̀ Yorùbá nìyẹn? Tẹ́sì ní káwọn èèyàn kò dákẹ́ pẹ́nu kò. Ẹ sì fi irú eléyìí, ẹ fi jẹ olórí kó máa sọ̀rọ̀. Kò sí bírú eléyìí ó ṣe máa lídìí yín ni tí ò ní máa kó àwọn ẹ̀gbin kọ̀ọ̀kan rẹ̀ yín la. Ṣùgbọ́n ẹni tó bá ní ládàbí ni ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí àwọn èèyàn tá a fẹ́ kí wọ́n mọ̀nà kán sì yá wa létí wọn láti gbọ́ tá à ń sọ. Ṣùgbọ́n òun tiẹ̀ ní ẹni yẹpẹrẹ lòun, kò sí àpọ́nlé kan fún, kò sí karama kan fún lọ́dọ̀ tiwa, ẹni yẹpẹrẹ lòun, torí pé àwọn sàábì ànábì náà ní wọn ní karama lọ́dọ̀ ẹ̀. Àbẹ́ni tó lè yanu gbàgà ní bí ẹnu kíni kí n pè, bí ẹnu ajá, tó lè máa sọ pé sàábì kan dẹ̀dẹ̀ wúrẹ́ ni, sàábì kan elétekéte ni, ẹ́n so sàábì kan alátẹnujẹ ni. Kẹ́niyẹn wá sọ pé òun ò bú sàábì, òun ka tíra ni, kò ní dáa fún irú tíra tẹ́niyẹn ń kà. Tíra tí ó lóun kà tó ń fi wá sọ pé dẹ̀dẹ̀wò, tó fi lè máa ròyìn sàábì kan, tí ó fi máa pe sàábì òun ní dẹ̀dẹ̀wù rẹ̀, tí ó máa pe lélétekéte, tí ó máa pe sàábì ànábì lálátẹnujẹ, Ọlọ́run ó yá àlùbáríkà tíra bẹ́ẹ̀ àtẹni tí ń kà. So òun tiẹ̀ ẹni yẹ̀yẹ́ ni, ẹni yẹpẹrẹ lòun, ẹni yẹpẹrẹ, ẹni yẹ̀yẹ́ lòun ní tiẹ̀. So ìyẹpẹrẹ àti àbùkù àti yẹ̀yẹ́ òun ò sì ní kú lórí ẹ̀ àfi tó bá túbà mi nǹkan tó sọ lókù. Àmọ́ káwọn kan jáde pé bàbá ti sọ olóhùn òbú sàábé, òun ka tíra ní olóhùn, etí yín di, etí yín di. Tíra ló kà débi ń pe sàábé ní dẹ̀dẹ̀wù rẹ̀, elétekéte, alátẹnujẹ. Tíra ló kà débi, àbí tíra ló kà débẹ̀ tí fi ń sọ pé elétekéte ń sàábé, alátẹnujẹ, dẹ̀dẹ̀wù rẹ̀? Tíra ló kà débẹ̀. Ẹni tí wọ́n bá sọrú yẹn fún ní ìtú náà bá gbà pé kò bú sàábé, ń ka tíra ní, ọ̀dẹ̀ lòun náà, òpònú ni, alátẹnujẹ lòun náà, dẹ̀dẹ̀wù rẹ̀ jọ ní wọ́n papọ̀ pẹ̀lú ẹni tó gbé fún un náà. Sotori ẹ, irú ẹni yìí kò sí bí ó ṣe máa bẹ́ńbẹ́ ohun tí ò ní máa mú àwọn ẹ̀gbin kan bá rọ́bì tọ́ yín àní ẹ lé. Ṣùgbọ́n n tá à ń sọ ni wípé tó bá sọ àwọn ọ̀rọ̀ tí ò bá bá a mu, ẹ jẹ́ ká yóò mọ̀ wípé tiẹ̀ ló sọ òun, ẹ̀yin ò gbà á. Ẹ jẹ́ yóò mọ̀ wípé òun ló sọ òun, kì í ṣẹ̀yin. Ẹ sì má jẹ́ kó wá dé kẹ́kọ́ ẹ wá sọ di pé tó bá ti sọ̀rọ̀ nínú rọ́bìtọ̀, káwọn èèyàn kàn dákẹ́ ká máa wò ó. Kódà bá rẹni tó bá lọ́rọ̀ míì tó dọ́gba ju tó fẹ́ sọ lọ, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Nínú ẹnìkan tó ṣe lecture tí mo gbọ́ lecture wọn ni àwọn ń sọ pé káwọn àfáà tú àwọn èèyàn lẹ̀, ká máa jẹ haramu, ká máa gbowó èlé ní tó clear nínú alukur'an. Ṣé àwọn àfáà ló de àwọn èèyàn ká máa jẹ haramu, ká máa gba rìbá ni, àbí Ọlọ́run ọba Allah tó dá gbogbo wa? Àwa ní àìjẹ́ ká gbowó èlé òun pé ayé àwọn mùsùlùmí ò dáa tó ayé àwọn tí ì ṣe mùsùlùmí, irọ́ lẹ pa. Tá a ṣe fi ń sọ ọ́ dì sí yìí náà, kèfèrí ò ní láárí ju mùsùlùmí lọ nínú ìlú yìí náà. Ọlọ́run jọ ń pín láàrin ara wa náà ni. Kò dẹ̀ síbẹ̀ ṣe sọ tó, àwọn tí ó gbọ́ tí ò ní gbà wọ́n máa bẹ, àwọn tí ó sì máa gbà wọ́n máa bẹ. Kò sẹ́nìkan tó fi pò wọ́n kèfèrí nígbà tí yìí ṣe khawarij. Ṣùgbọ́n yóò ní káwọn èèyàn máa sọ, tó bá yẹ padà dẹwọ́ náà, ẹ tú wọn lẹ̀ náà pé wọ́n lè máa tọ́tí torí pé owó wà ń bẹ̀, ká lè máa rówó ká máa tọ́tí náà. Tó bá yẹ tú wọn lẹ̀ ń bí ẹlẹ́dẹ̀ náà, àbí àyà rìbá ò clear tó bí tọ́tí àtẹlẹ́dẹ̀, tó fi jẹ́ pé wáàsí tẹ̀yìn rí ṣe ni pé kán tú àwọn èèyàn lẹ̀, kán máa ṣe kíni, kán máa lọ gba rìbá. So as in àwọn nǹkan yìí, nǹkan tó já sí pé ó nídìí kan ná kọ́ṣà yìí ni, ó nídìí kan ná kọ́ṣà yìí ni. So ìyẹn jẹ́ abala kan. So ó jẹ́ abala kan. Mi ì fẹ́ dá sí èyí ibi tí ó jẹ́ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n mo bẹ̀ lọ́wọ́ ọba fún imam tí wọ́n ń bẹ ń bẹ̀ lọ́wọ́ báyìí, Dr. Tolhat. Ọlọ́run bá ní ṣàlékún dúró déédéé fún wọn, Ọlọ́run bá ní ṣàlékún dúró déédéé fún wọn. Èèyàn méjì ń bẹ ńlẹ̀, irú Dr. Tolhat ń bẹ ńlẹ̀ àtẹnìkejì. Téèyàn ò bá jẹ́ ẹni ibi, tó sì jẹ́ pé ẹnìkan kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dá ẹnìkan nu wọn náà ni wọ́n mú, èèyàn wà fi Dr. Tolhat lẹ̀ yóò lọ mẹ́lòmíì. Ẹni tẹ́sìn bá ń bẹ lára rẹ̀ yóò gbọ́lá fún kó mú Dr. Tolhat yẹn, yóò gbọ́lá fún kó mú ẹni yẹn. Ẹni tẹ́sìn bá ń bẹ ní ara rẹ̀ yá eléyìí ti ń sọ á ó pọ̀ ní ìsúnmẹ́sìn ẹ̀já mélé yìí. Kódà bí èèyàn bá láwọn àtúnṣe tẹ́yìn ó bá máa pè wọ́n sí, èèyàn ó sì máa pè wọ́n sáwọn àtúnṣe yẹn.
Àmọ́ kì í ṣe pé yóò máa nígbà tí ìwọ ló fẹ́ jẹ́ ni tí wọn ò bá múrù tírú irú Dr. Tọ́lẹ́àtún táwọn ò bá jẹ́ ṣífì máa mú, ṣé ẹni tí àwọn eléyìí fẹ́ fà á lẹ́hùn, ṣé ẹ rò pé òun ni ó gbé ẹ̀sìn ní èyí tó dáa jùlọ láàrin àwọn méjèèjì? So torí ẹ abẹ́lẹ́hùn fún Dr. Tọ́lẹ́àtù, àlékún istikọ́mà, àlékún àgbọ́yé àti dúró dídí lórí ẹ̀sìn Ọlọ́run bá ní ṣe fún wọn, kó ṣe fáwọn náà. Ẹnì kejì náà, abẹ́lẹ́hùn ọba kó bá ní ṣe àlékún hìdáyà àti istikọ́mà fún àtàwọn náà. Nínú àwọn ahadith tó wá látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam, látọ̀dọ̀ Anas ibn Malik radiyallahu anhu, olójíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam sọ pé ma akrama shabun shaykhan lisinnihi illa qayyada Allahu lahu man yukrimuhu inda sinnihi. Wọ́n lá nàbì sọ wípé ọ̀dọ́ kan ò ní ṣàpọ́nlé àgbàlagbà kan ní tìtorí ọjọ́ orí tágbàlagbà, ọjọ́ orí àgbàlagbà, pé á àgbàlagbà rí jẹ́ ń pọ́n alé, àfi kọ́lọ́wọ́n bó ṣẹ̀san fóun náà pẹ̀lú kọ́lọ́wọ́n bó fún un láwọn tí ó pọ́n òun náà lé ńgbà tóun náà bá dàgbà, onóra àwọn èèyàn tí ó máa pọ́n alé. Gbogbo ọ̀dọ́ tí ń bá ti ń pọ́n àgbàlagbà lé tóun náà bá dàgbà, ọlọ́wọ́n bó ṣẹ̀san fún un pẹ̀lú pé òun náà ra àwọn èèyàn tí ó máa pọ́n òun náà lé. Hadisi alimami Tirmidhi ló gbà wá. Àwọn afa àdó afa rẹ̀ wọ́n ní hadisi tó lẹ́ni, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń bẹnu hadisi wọn, ọ̀rọ̀ tó já sí pé àwọn píríncípù ẹ̀sìn sọ̀pọ̀tì ni. Ara àwọn àyà Kùránì tó tí a lè lò láti fi túmọ̀ arú nǹkan báwọn rinlẹ̀. Gbogbo àná ìlàjọ fẹnu pọ̀pọ̀ Ọlọ́run ọba máa ń sẹ̀san lórí iṣẹ́ tí èèyàn bá ṣe. Tó bá sì jẹ́ pé iṣẹ́ dáadáa ni, Ọlọ́run ọba máa fi dáadáa sẹ̀san fún yàn nílọ́po. Tó bá jẹ́ iṣẹ́ aburú ni, Ọlọ́run á máa fa aburú sẹ̀san fún yàn. So àgbà ọmọdé tí ń ṣàpọ́nlé àgbà, tí ń bọ̀wọ̀ àgbà, tí ń pa àgbàlagbà lé, àtòun náà bá dépò àgbà, torí pé èèyàn dàgbà tó fi ń pọ́n ilé wọn, Ọlọ́run ọbó so náà lẹ́ni táwọn ọ̀dọ́ náà ó máa pọ́n ilé ńgbà tó náà bá dépò àgbà. So torí ẹ̀, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn àgbàlagbà, ká ṣe pẹ̀lẹ́ pàtàkì jùlọ àwọn bá tó pé mùsùlùmí ni wọ́n, hatta walau kanu ala bid'atin, kódà bá bá ń bẹ lórí bídíà kan náà, mùsùlùmí ni wọ́n, a gbọ́dọ̀ ṣàpọ́nlé wọn pẹ̀lú Ìsìláàmù yẹn. A ní pàdé wọn ní ká wá sọ pé a máa bá wọn sọ̀rọ̀ ní sọ̀rọ̀ tí wọ́n máa sọ pé èèyàn yasa, èèyàn lójútì, èèyàn lẹ́kọ̀ọ́, kò bá mu bẹ́ẹ̀ ká máa fi bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀. Nínú hadith látọ̀dọ̀ Abu Musa al-Ash'ari, ó ní anabi sallallahu alayhi wa sallam sọ wípé inna min ijlalillahi ikrama dhi shaybati al-muslim wa hamil al-Qur'an ghayri al-ghali fihi wal-jafi anhu wa ikramu dhi sultan al-muqsid. Abu Musa al-Ash'ari ló jíṣẹ́ Ọlọ́run ọba ní sallallahu alayhi wa sallam, dájúdájú nínú ìbàbàrà Ọlọ́run, ìgbọ̀ngbọ̀n Ọlọ́run, ìṣàpọ́nlé Allah, òun náà ní kẹ́yìn ó máa ṣàpọ́nlé àwọn àgbàlagbà mùsùlùmí tí wọ́n ti wéwú, ká máa ṣàpọ́nlé wọn. Àwọn àgbàlagbà wa tí wọ́n ti léwu lórí, ká máa pọ́n wọn lé. Bẹ́ẹ̀ ká sì máa pọ́n àwọn onímọ̀ lé. Irú onímọ̀ wo? Ghayril ghali fihi, àwọn tó já sí pé wọn ò máa ṣàṣejù nínú mímọ̀, nínú ìmọ̀tánmọ̀. Bákan náà wọn ò sì máa fi ìwà òmùgọ̀ bá ìmọ̀ lò yẹn ni pé ká máa ṣe nǹkan tí ó máa tako ìmọ̀, tí ó máa tako tọ́lọ̀ ntànàbí, wọn ò ṣe é. Wa ikrami di sultanil muqsit, bákan náà ká tún máa ṣàpọ́nlé àwọn tí wọ́n já wọn olórí aláṣẹ tí wọ́n jó ní déédéé, ká máa pọ́n wọn lé. So ń ṣe Ọlọ́run ọba ní nínú pé èèyàn ń bàbàrà Allah subhanahu wa ta'ala nìyẹn. So bó láti wá fún àwọn tí wọ́n já bàbá bàbá yìí, tá a máa wá sọ pé ẹ tá a máa wá lorú àwọn gbólóhùn tí ọmọ ìyá wa lò yẹn, ìfẹ́ dá padà mọ́, tá a máa wá lorú àwọn gbólóhùn yẹn fi bá àwọn bàbá wọn sọ̀rọ̀, a kò dáa tó, kò dáa tó. Nígbà mo gbọ́, inú mi bàjẹ́. Nínú ẹgbàá wa alimami Abu Daud, alimami Nawawi, hadisi tí mo kà ń bẹnu Abu Daud, alimami Nawawi, Sheikhul Albani àtàwọn míì, wọn ní hadisi tó dáa ni. Bákan náà lọ́dọ̀ alfawa Abdullahi ibn Amr ọmọ As, kọlọmbà ni yọ́nù sí wọn, qal, oni naha Rasulullah sallallahu alayhi wa sallam an natfi shayb. Ó ń ṣe Ọlọ́run ọba kọ̀ fún wa pé ká má máa tu irun funfun tó bá wà ní orí àbí ìjàgbọ́n wa. Wa qal, Ó ń ṣe Ọlọ́run ọba wa ní huwa nurul mu'min, ìmálẹ̀ mùmìnì ni, ewu lára mùmìnì ìmálẹ̀ ni. Wa qal, wala nabi tí wọ́n ní ma shaba rajulun fil Islam shaybatan illa rafa'u Allahu biha darajatan, pé ẹnìkan ò ní dàgbà sínú Islam débi kó wá hu ewu nínú Islam, ewu kan báyìí, àfi k'Ọlọ́run bó fi ṣe àgbéga fún, ó fi ṣe àgbéga ipò fún. Wa muhiyat anhu biha sayyi'a, bákan náà k'Ọlọ́run bó sì fi ewu kan kó fi pa ẹ̀ṣẹ̀ kan rẹ́ fún. Wa kutibat lahu biha hasana, kan sì fi kọ́ dáadáa kan lẹ̀ fún. So hadisi eléyìí, àwọn àfáà míì ní da'if, ìyẹn abala yìí, àwọn míì ní hasanun li ghayrihi. Wa qala Rasulullah sallallahu alayhi wa sallam, oníṣẹ́ Ọlọ́run ọba tún ní laysa minna man lam yuwaqqir kabirana, kì í ṣe ara wa òun lẹni tí ò bá máa bọ̀wọ̀ àwọn àgbàlagbà, kò máa bọ̀wọ̀ wọn, kò máa ṣàpọ́nlé wọn, wa yarham saghirana, ó sì máa ṣàánú ọmọdé wa, kì í ṣara wa. So nínú ẹ̀kọ́ Ìsìláàmù ni pé ká bọ̀wọ̀ àwọn àgbàlagbà wa, ká pọ́n wọn lé. Ẹ̀kọ́ Ìsìláàmù nìyẹn. So ẹ̀kọ́ Ìsìláàmù nìyẹn. Ọ̀rọ̀ sì ń bẹ nínú gbólóhùn tá a fi máa bá yẹn sọ̀rọ̀ náà lọ́lọ́run bá fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ńgbà tá a bá fẹ́ bá àwọn òbí wa sọ̀rọ̀ pé wala taqul lahuma uffin, má sọ uff sí wọn. Ìyẹn ni pé èyí tó kéré jù nínú gbólóhùn àbùkù, má sọ sáwọn òbí rẹ̀. Gbólóhùn ni uff. So gbólóhùn ọ̀rọ̀ sísọ ń bẹ nínú nǹkan tá a fi máa show respect, tá a fi máa show àpọ́nlé. Ìyẹn lẹ́fi rí pé tá a bá ń sọ pé ìbẹ̀rẹ̀ ò sí nínú Islam, ìdọ̀bálẹ̀ ò sí, títẹ̀ ò sí, kìí ṣe pé tí ìkàgbàlagbà lábùkù kan ń taari tó yé wa là fi ń sọ yìí o. Àmọ́ nǹkan tá a bá rí pé eléyìí lára ń tá a lè fi show respect, show ọ̀wọ̀, show àpọ́nlé ni, tẹ́ni inú sì ti tora rẹ̀ mọ́ inú sáfù àwọn ẹni àbùkù bíi dẹ̀dẹ̀wùrẹ̀, elétekéte, Palace of Nola, tí ò bá ti tó rẹ̀ mọ́nú sáfù àwọn alábùkù bẹ́ẹ̀, kí la fẹ́ sábùkù ẹ̀ fún mùsùlùmí? Sòtórí ẹ̀, eléyìí jẹ́ nínú nǹkan tí a gbọ́dọ̀ gbọ́ àgbọ́yé rẹ̀. Hadith tí màá mú wá tí màá fi parí rẹ̀, òun náà ni hadisi Sahal bun Abi Hasma. Sahal bun Abi Hasma yìí, Atrafi bun Khadij, wọ́n ní Muhayyisa ọmọ Mas'ud àti Abdullahi ọmọ Sahal, àwọn méjèèjì lọ sínú oko wọn ní Khaybar lọ́jọ́ kan, nínú oko dàbídùn wọn. Kálukú wá bọ́ sí ààyè oko rẹ̀, kálukú bọ́ sí inú oko tiẹ̀ lọ́hùn, wọ́n á ń ṣiṣẹ́ rẹ̀ lọ. So Abdullahi bun Sahal yẹn, wọ́n wá pa sínú oko, wọ́n pa sínú oko. Muhayyisa yìí, wọ́n wá rí pé à ńgbà tó yá tó ń ṣiṣẹ́ dé, wá rí pé à Abdullahi bun Sahal dà? Ńgbà tí ó sì sálámì rẹ̀, ó rí pé wọ́n ti pa sínú oko rẹ̀ níbi tó ti ń ṣiṣẹ́, wọ́n ti yọ́lẹ̀ pa sínú oko. Kò mẹ́ni tó pa sínú oko. Wọ́n ní fatahamuli yahuda, àwọn akẹ́fín àwọn Yahudi Madina ni o, àwọn akẹ́fín pa àwọn Yahudi ló lọ pa Abdullahi ibn Sahal aw Sahal ibn Abdullah, àwọn ni wọ́n lọ pa sínú oko ní Abdullahi ibn Sahal. So nígbà tí fajaha akhuhu Abdurrahman wabna ammihi Huwayisa wa Muhayyisa ila nabiyyi sallallahu alaihi wasallam. Ọmọ ya rẹ̀ tó jẹ́ Abdurrahman, ọmọ ya Abdullahi bin Sahal tí wọ́n ń pè ní Abdurrahman bin Sahal, òun àti ọmọ méjì nínú àwọn ọmọ ọ̀nkù Abdullahi bin Sahal tí wọ́n pa sínú oko yẹn, tí í ṣe Huwayisa àti Muhayyisa, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá lọ sọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Ẹ̀já akẹ́kọ̀ọ́ ní ọ̀rọ̀ yìí. Wọ́n nígbà tí wọ́n dọ́dọ̀ anabi, fatakallama Abdurrahman fi amri akhihi wa huwa asgharu minhum. Abdurrahman tó jẹ́ ọmọ bàbá fún Abdullahi ibn Sahal yẹn, òun ló wá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wájú anabi sallallahu alayhi wa sallam. Òun sì ló kéré ju Muhayyisa àti Muhawwisa, òun ló kéré jù wọn lọ, òun kéré sí wọn, ṣùgbọ́n òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ níwájú ànábì. Tó ti bẹ́ẹ̀ náà, nígbà tó tẹnu bọ ọ̀rọ̀ wọn là nàbì sallallahu alayhi wa sallam wá sọ fún pé kabir, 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 àwọn kabir al-kubra, a gbọ́lá fọjọ́ orí, gbé títóbi fọjọ́ orí, jẹ́ kágbàlagbà kọ́kọ́ sọ̀rọ̀.
Ànábì wa sọ fún bẹ́ẹ̀ pé kabbiril kubra, jẹ́ kágbàlagbà àkọ́kọ́ sọ̀rọ̀, wọ́n dákẹ́. Ànábì ní kí Abdulrahman tó jẹ́ pé òun gangan ní direct blood, direct ẹ̀jẹ̀ sí Abdullahi ọmọ Sáàlù tí wọ́n pa, Ànábì ní kó dákẹ́, pé kó jẹ́ káwọn méjì tí wọ́n jẹ́ ọmọ ọ̀nkù Muhayyiso àti Muhawiso, kó jẹ́ kankan kó sọ̀rọ̀, kó fáwọn àgbàlagbà lọ́rọ̀ sọ. Ànábì wa sọ bẹ́ẹ̀ ká lè bá a mà wípé Islam wa ó bọ̀wọ̀ àgbàlagbà. Àwòkọ́ olùgbẹ̀gbà wa ní àbí oúnjẹ Ọlọ́run sọ pé liyabda al-akbar, wọn Ànábì ní ẹni tí ó bá dàgbà jù ní kó kọ́kọ́ sọ̀rọ̀ nù yín, ẹni tó bá máa pòun kéré sáwọn yòókù kó dákẹ́, kó jẹ́ kẹ́ni tó dàgbà jù ó ṣe kí ni, kó kọ́kọ́ sọ̀rọ̀ tiẹ̀. So wọ́n ní fatakallama fi amri sahibihima. So ní Muhayyiso àti Muhawiso, àwọn akọ́kọ́ àwọn wá sọ̀rọ̀ nípa ẹni tí wọ́n pa sínú oko yẹn, làwọn wá sọ̀rọ̀ nípa Abdullahi bin Sahel. So ẹ wo ohun tá ànábì ṣe ń bí sallallahu alayhi wa sallam. Ànábì jẹ́ ká mọ̀ wípé àgbà lọ́wọ́, a máa ń bọ̀wọ̀ àgbà. Àwọn àtọ́ka wa pọ̀ bẹ́ẹ̀ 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 láwọn àtọ́ka tó ń fi ń yé wa wípé àwọn àgbàlagbà a gbọ́dọ̀ máa tẹ́jú wọn mọ́lẹ̀, a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sáwọn àgbàlagbà. So lèmi fi máa ń sọ gbogbo gbà wípé ṣé ẹ rí yìí Felix of Nola dẹ̀dẹ̀wù rẹ̀ táwa ń sọ̀rọ̀ ń pẹ̀, èmi dẹ̀ ń sọ lásọ̀ tó sọ pé kò sí nǹkan tó yẹpẹrẹ rẹ̀ lónìí tó ju àwọn sàábé tí wọ́n ju ẹgbẹ́ tí ẹni pé bá ń sọ pé bàbá bàbá bàbá, kìí ṣe bàbá bíi 10 ni wọ́n jẹ fún ẹni tá à ń sọ yìí. Kódà ká sọ pé bàbá kọ̀ọ̀kan ń lo 100 years láyé, wọ́n ó ju bàbá kẹwàá lọ fún. So ìyẹpẹrẹ tó ti yẹpẹrẹ àwọn yìí ń la fi wò pé ńgbà tí wò consider age wọn àti ìjásáájú wọn nú ẹ̀sìn, kí làwọn afẹ́ consider lára tiẹ̀ tó wá jẹ́ pé kí ó ní ọ̀mọ́ tó wà, torí gbogbo nǹkan tí ń kójọ tí ń sọ pàǹtí lọ́pọ̀lọpọ̀ ẹgbẹ́ kí ó ní ọ̀mọ́ tó wà. A sọ pé àwọn tí ó máa kí ó jù wá lọ sí nínú àwọn mọ̀rọ́kíza náà ní lárúbá, ṣùgbọ́n ẹ̀ kéwú pé ṣé ilé eléyìí àwa náà mọ̀ pé kò gbọ́ lárúbá jù wá lọ. Tó bá sì jẹ́ pé nǹkan míì náà ní kájọ wá sọ ní kò má jù wá lọ, kò má tó wá gán. Ọwọ́ ń tá lè respect lára rẹ̀, òun náà ní ká respect ọjọ́ orí gẹ́gẹ́ bí Islam ṣe kọ́ wa. But ẹni tó bá fi lè jẹ́ pé àwọn sàábì ànábì jẹ́ èèyàn yẹpẹrẹ lọ́dọ̀ rẹ̀ ní àpọ́nlé wo la fẹ́ máa fóun? Ṣùgbọ́n àní torí tiẹ̀ ní tó ń bẹ níjòkó yẹn ká máa wá tọwọ́ bọ ìjágbàlagbà àwọn bàbá tí wọ́n kù rárá. So eléyìí jẹ́ nínú nǹkan tí mo fẹ́ pe àkíyèsí lé lórí pàtàkì jùlọ fún ọmọ ẹ̀yà wa àti àwọn ọmọ ẹ̀yà wa míì tí wọ́n bá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé àwọn bàbá yìí ní àgbàlagbà wa ni wọ́n lẹ̀ Yorùbá, kò sí bá a ṣe fẹ́ ṣe é. Tá a bá ní tá a fi yapa wọn, tá a lọ pẹ̀lú wọn tọ́ nìyí hùn. Tá a bá sì fẹ́ takò wọn, tá a bá fẹ́ takò ń tán sọ tí ò lọ, ká takò pẹ̀lú ìmà, kì í ṣe pé pẹ̀lú ká máa wá yẹpẹrẹ wọn rárá. Torí pé ẹlòmíì náà bó ti màmá náà ló fi ń sọ̀rọ̀. Ẹlòmíì nu wọn jókòó torí wípé ẹ̀rù ń bà á pé àti ń bá ní ń takò àwọn ọmọ rẹ̀, àwọn ajá rẹ̀ lè ṣe kíni, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní gbó mọ́ mi àbí ká bẹ̀rẹ̀ sí ní bù mí jẹ. Lẹ́lòmíì fi dákẹ́, yóò sì máa kò ní gba nǹkan òun lọ máa ṣèyí tó correct sóhun ní lọ́dọ̀ tiẹ̀, àmọ́ yóò pé ẹ filẹ̀ òun àtọ́lọ́hun lọ máa pàdé. Ṣùgbọ́n àwo ò ní fòun lẹ̀ lópin ìgbà tí ò bá sinmi kótíkótí. Tí wọ́n tún fẹ́ fọgbọ́n de àwọn èèyàn náà níbẹ̀. Wọn ẹnìkan tó ṣe lecture ní ẹlòmíì nísìn, àwọn èsì ọ̀rọ̀ tí ó fọ̀ nù Ramadan ó ti palẹ̀ mọ́. Ẹ̀yin fẹ́ sọ̀sọ́kúsọ ni? Ẹ̀yin ti palẹ̀ sọkúsọ mọ́ ni tẹ́ ẹ fi ń retí páwọn èèyàn ti ń palẹ̀ èsì ọ̀rọ̀ mọ́? Ṣe bó ní sọkúsọ tí ó sọ̀sọ́kúsọ tí ń bẹ ń wájú ló yẹ ká bá sọ̀rọ̀ pé ah, ìsọkúsọ tí ó tún máa bí kí Ramadan ó tún máa hó ọ̀yọ̀ọ̀yọ̀ má sọ ọ́. So ẹ̀rù ń bà yín láti bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ pé má sọ̀sọ́kúsọ, ẹ wá fẹ́ fi ohùn de àwọn tí ó fún lésì mọ́lẹ̀, àyè wọn lè lọ. Tó bá ti sọ̀sọ́kúsọ, dandan ni kíkíni kó gbọ́ èsì ọ̀rọ̀ rẹ̀, torí pé Yorùbá ní ẹni bá ju òkò sórí òrùlé, òun ló fẹ́ gbọ́ òun onílé. So torí ẹ̀, àwọn bàbá àgbàlagbà àbẹ̀lẹ̀ wọn bá Allah subhanahu wa ta'ala fún wọn, ẹ̀mí wọn ti gùn sórí Islam, àwa bẹ̀lẹ̀ wọn kó jẹ́ kó gùn tán yányá sórí oore kan tán sórí Islam, kó tún bá wọn àti ìdàgbà ju ìdáyà lọ, kó túnbọ̀ bá ní ṣàlékún ìdáyà àti istikọ́mà fún wọn jù báyẹn lọ. Àwa bẹ̀lẹ̀ wọn, àwa náà àkọlọ́njá wa náà ogun lẹ́mí jù báyìí lọ, ká tún àlékún ìmánì, àlékún ìdáyà ti dúró dédé kọ́lọ̀n kó ṣe fáwa náà àtàwọn àti gbogbo kálukú Kọ́lọ̀ ń jẹ́ ká tán sórí tí ó mú wa rí ọ̀nà Ọlọ́run tá a fi dé ní Aljanna Firdaus. Àwọn tí wọ́n ti lọ pàdé Ọlọ́run nínú wa, nínú àwọn bàbá náà, nínú àwọn mùsùlùmí lápapọ̀, ní gbogbo ilẹ̀kílẹ̀, ní gbogbo àyíká yìí lórí ilẹ̀ ayé, Ọlọ́run dákun bá ní ṣe wọ́n lẹ́ni àlùjánnà, jẹ́ wọ́n rí ọ̀nà rẹ̀ kan wá rá foríjìn rẹ̀ kan rí kẹ́ rẹ̀, kò wá ṣe wọ́n lẹ́ni àlùjánnà, kò yọ́nú sí wọn, kò yọ́nú sáwọn náà pẹ̀lú wọn. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. Fún àyíbámẹ́rin tó bá fẹ́ ṣe online class, à ń ṣe online class, bóyá Nàìjíríà lèèyàn wà ní àbí ní outside Nàìjíríà náà ni, a ní online class fún àwọn àgbàlagbà àti àwọn ọmọdé. Ẹni tó bá fẹ́ ṣe online class, 08172914182, a lè pè é sí WhatsApp. Bákan náà, 09161331852. So a lè pè ó náà ní WhatsApp àbí direct call, èyí tá a bá fẹ́ ṣe ń bẹ̀. So fún online class, àgbàlagbà ni àbí ọmọdé ni, nípa ẹ̀sìn Islam, nípa ẹ̀kọ́ Islam, ẹ̀kọ́ Quran, ẹ̀kọ́ ẹ̀sìn Ọlọ́run, abẹ́lẹ́ kó má ṣe ṣe àlékún mímọ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.